Mo fẹ́ ká mọ nǹkan tó túmọ̀ sí tí a máa sọ pé èèyàn ti gba Jésù gbọ́. Ká wá wò ó wípé ǹjẹ́ àwọn tá à ń sọ̀rọ̀ wọn nínú ìwé ìsìn àwọn àpòstélì orí 19 yẹn, àwọn ará Éfésù yẹn, ṣé wọ́n ti gba àwọn nǹkan yẹn gbọ́?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tá a ní láti jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sí wa ju ti tẹ́lẹ̀ lọ. Olúwa, gbàdúrà wípé gbogbo nǹkan tó bá fẹ́ ṣókùnkùn fún wa, Olúwa, bá wa tan ìmọ́lẹ̀ sí i, ẹ ṣí wa ní etí o, ká lè gbóhùn yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé ìsìn àwọn àpòstélì. Ní báyìí, àti wá dé ìwé ìsìn àwọn àpòstélì orí 19, ìyẹn ní orí 19. A ó ka ẹsẹ̀ kìíní sí ìkẹfà nínú ẹ̀kọ́ yìí, a ó sì gbìyànjú láti ṣàlàyé rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ á lọ sínú ìwé ìsìn àwọn àpòstélì, ìsìn àwọn àpòstélì orí 19, lórí 19 láti ẹsẹ̀ kìíní. Bíbélì sọ pé ó sì ṣe nígbà tí Àpólò ti wà ní Kọ́ríńtì, tí Pọ́ọ̀lù kọjá lọ níhà ẹkùn òkè, ó wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan. Ó wí fún wọn pé, ẹ̀yin á gba ẹ̀mí mímọ́ nígbà tí ẹ̀yin gbàgbọ́. Wọ́n sì wí fún un pé, àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé, ǹjẹ́ baptísímù wo lè a baptísímù yín sí? Wọ́n sì wí pé, sí baptísímù ti Jòhánù. Pọ́ọ̀lù sì wí pé, nítòótọ́ ni Jòhánù fi baptísímù ti ìrònúpìwàdà baptísì. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. Nígbà tí wọ́n sì gbọ́, a baptísì wọn lé orúkọ Jésù Olúwa. Nígbà tí Pọ́ọ̀lù sì gbé ọwọ́ lé wọn, ẹ̀mí mímọ́ sì bà lé wọn, wọ́n sì ń fọ èdè mìíràn, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀. Hallelujah. Níbí báyìí, ibi tá a kà yìí, Pọ́ọ̀lù ló pàdé àwọn kan. Bíbélì pè wọ́n ní ọmọ ẹ̀yìn. Ọmọ ẹ̀yìn ní Bíbélì pè wọ́n. Ó wá béèrè lọ́wọ́ wọn nípa wípé ṣé wọ́n ti gba ẹ̀mí mímọ́ nígbà tí wọ́n gbàgbọ́. Wọ́n dá lóhùn, wọ́n ní wípé àwa ò mọ̀ o, bóyá ẹ̀mí mímọ́ kan tiẹ̀ wà. Ó wá sọ pé kí wá ní abaptisi yín sí? Ó wá rí wípé wọ́n baptisi wọn sí baptisimu Jòhánù. Nítorí náà, ìgbà yẹn ló wá wàásù ìhìnrere Kristi fún wọn. Lẹ́yìn ìgbà yẹn, ó gbọ́wọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Ìbéèrè pàtàkì òun ni wípé àwọn tí Pọ́ọ̀lù pàdé níbi tí à ń gbìyànjú láti ṣàlàyé yìí, ṣé wọ́n ti di onígbàgbọ́ nínú Kristi kó tó pàdé wọn? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti di onígbàgbọ́ nínú Kristi, a jẹ́ pé ìbéèrè míì ni pé ǹjẹ́ ó wá ṣeé ṣe kí èèyàn jẹ́ onígbàgbọ́ nínú Kristi ṣùgbọ́n kó má ti gba ẹ̀mí mímọ́? Àbí tá a bá sọ wípé wọn kì í ṣe onígbàgbọ́ nínú Kristi, àbí pé a jẹ́ pé wọn kì í ṣe onígbàgbọ́ nínú Kristi ńgbà yẹn. Tá a bá sọ pé wọn kì í ṣe onígbàgbọ́ nínú Kristi, ìbéèrè tí yóò tún gbabẹ̀ yọ òun ni wípé kí wá ló dé tí ẹni tó kọ̀wé yìí fi pè wọ́n ní ọmọ ẹ̀yìn? Nítorí náà, mo béèrè gbogbo ìbéèrè yìí láti lè jẹ́ ká mọ̀ wípé ibi báyìí ó nílò àlàyé dáadáa, àti wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ìgbàgbọ́ ńlá lè rí kọ́ tí a bá fi àkíyèsí wa sínú àlàyé tí a ó ṣe lórí abala Bíbélì yìí. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé èèyàn lè rò pé ó ti yé èèyàn tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé tá a bá tẹ́tí sí i dáadáa sí àwọn kókó tá a máa mẹ́nu bà, yóò fi bẹ́ẹ̀ yé wa sí síwájú, tàbí a fi bẹ́ẹ̀ rí wípé kò tiẹ̀ yé wa dáadáa tẹ́lẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, a sọ wípé ǹjẹ́ àwọn tí a pè ní ọmọ ẹ̀yìn nínú ẹsẹ̀ Bíbélì yìí, ǹjẹ́ wọ́n jẹ́ onígbàgbọ́ bí? Láti lè dáhùn ìbéèrè yìí, ẹ jẹ́ á kọ́kọ́ wo nǹkan tí ọmọ ẹ̀yìn túmọ̀ sí. Nítorí pé tí a bá sọ pé ọmọ ẹ̀yìn, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun, nǹkan tí a máa ń ronú òun náà ni wípé a máa ń ronú wípé ọmọ ẹ̀yìn Kristi ni wọ́n jẹ́ tàbí wípé wọ́n jẹ́ onígbàgbọ́. Kò pọn dandan kó jẹ́ wípé onígbàgbọ́ nìkan la lo ọ̀rọ̀ yẹn fún.
Nítorí pé nínú èdè Gíríìkì tí wọ́n ti ṣe àyàn ògbífọ̀ Bíbélì gan-an, pàápàá jùlọ Bíbélì Májẹ̀mú Tuntun, ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ òun ni matitis. Matitis ní wọ́n ń pè ní ọmọ ẹ̀yìn. Kí ni wọ́n máa ń lo ọ̀rọ̀ yẹn fún nígbà yẹn? A sọ pé kì í ṣe onígbàgbọ́ nìkan ni a máa ń lo ọ̀rọ̀ yìí fún, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pè ní rábì ní Ísírẹ́lì ńgbà yẹn ni wọ́n máa ń ní matitis, ní wọ́n máa ń ní ọmọ ẹ̀yìn. Nítorí náà olùkọ́ni pọ̀ ní Ísírẹ́lì nígbà tí a kọ májẹ̀mú titun, ìyẹn ni pé nígbà ayé tó jẹ́ wípé àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Kò ń ṣe Jésù nìkan lolùkọ́ni nígbà yẹn. Oríṣiríṣi àwọn èèyàn wà káàkiri tí wọ́n jẹ́ olùkọ́ni. Ìdí ẹ̀ tí wọ́n fi máa ń pè wọ́n ní rábì nìyẹn. Nítorí náà nínú ìwé Jòhánù orí 3, nígbà tí Nikodémù wá sọ́dọ̀ Jésù tó sọ pé rábì, tó pè ní rábì, kò ń ṣe pórúkọ tó dédé gbé kalẹ̀ fún Jésù ni. Ẹnikẹ́ni tó bá ti ń ṣe ìkọ́ni ni wọ́n ń pè ní rábì, olùkọ́ nìtumọ̀ rábì. Nítorí náà àwọn rábì yìí wọ́n máa ń ní àwọn ọmọ ẹ̀yìn. Ẹ rí i pé ìdí ẹ̀ tí ẹ̀kọ́ Jésù tó fi ya àwọn èèyàn lẹ́nu gbà yẹn, ẹ rí i pé nǹkan tí wọ́n sọ ni pé wọ́n ní pé kò sí ẹni tó ń ṣe ìkọ́ni bíi tiẹ̀. Ìyẹn ni pé kò sí ẹni tó ń ṣe ìkọ́ni ní ọ̀nà tí Jésù fi ń ṣe, nítorí pé Bíbélì sọ pé ó ń ṣe pẹ̀lú ìgboyà, agbára Ọlọ́run sì tẹ̀lé bó ṣe ń ṣe ìkọ́ni yẹn. Wọ́n sọ pé òun yàtọ̀ sí àwọn yòókù tí wọ́n ń ṣe ìkọ́ni. Nítorí náà àwọn kan wà tí ń gbà yẹn tí wọ́n ń pè ní olùkọ́ òfin. Ìyẹn ni pé tó yẹ pé wọ́n mọ ẹ̀kọ́, wọ́n sì máa ń ṣe ẹ̀kọ́ nípa àwọn àkọsílẹ̀ Mósè. Wọ́n á pè wọ́n ní olùkọ́ òfin, teachers of the law. Rábì làwọn náà. Nítorí náà gbogbo rábì ló máa ń ní matitis, ló máa ń ní ọmọ ẹ̀yìn. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ. A sọ pé kì í ṣe onígbàgbọ́ nìkan ni a máa ń lo ọ̀rọ̀ náà fún, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn rábì ló wà ní Ísírẹ́lì nígbà náà. A sọ pé Jòhánù òun náà ní ọmọ ẹ̀yìn tiẹ̀. Sẹ́yìn pé Jòhánù náà lọ́mọ ẹ̀yìn, yẹn ni pé Jòhánù onítẹ̀bọmi. Ẹ já wo ìwé Mátíù orí 9, ẹsẹ̀ tí a ó máa sí, àwọn ẹsẹ̀ tí a ó máa pè tá a ó sì máa sí nínú ẹ̀kọ́ yìí yóò pọ̀ díẹ̀, nítorí náà ẹ jẹ́ á gbáradì fún un. Mátíù orí 9 ẹsẹ̀ 14, Matthew 9:14. Ó ní nígbà náà lé àwọn ọmọ ẹ̀yìn Jòhánù tọ̀ ọ́ wá wípé, èéṣe tí àwa àti àwọn Farisí fi ń gbààwẹ̀ nígbà gbogbo, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ kò gbààwẹ̀? Àwọn olùbáyìí ó ní pé èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù, àwọn ọmọ ẹ̀yìn Jòhánù, nítorí náà Jòhánù náà ní ọmọ ẹ̀yìn tiẹ̀. Ibòmíì ta tún ti lè rí pé Jòhánù náà lọ́mọ ẹ̀yìn ní ìwé Lúùkù, ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 18, ìyẹn ní Luke orí 7 ẹsẹ̀ 18. Àtàbàkà ó sọ pé ó ní pé àwọn ọmọ ẹ̀yìn Jòhánù sì ń fi nínú gbogbo nǹkan wọ̀nyí hàn fún. So níbẹ̀ yẹn, kí ni nǹkan tó fi hàn wá? Ó ní pé Jòhánù ó ní àwọn ọmọ ẹ̀yìn. Kò ń ṣe Jòhánù nìkan ló ní ọmọ ẹ̀yìn tí àyẹn ni pé kò ń ṣe Jòhánù nìkan ni ẹni tó jẹ́ pé kò ń ṣe Kristi tó sì jẹ́ pé ó ní ọmọ ẹ̀yìn. Ẹ jẹ́ á wo Hẹ́rọ́dù náà. Hẹ́rọ́dù náà ní ọmọ ẹ̀yìn. Ẹ jẹ́ á lọ padà sínú ìwé Matthew, Matthew orí 22, yẹn ní orí 22, káwá ka ẹsẹ̀ 16, yẹn ní ẹsẹ̀ 16, orí 22 ẹsẹ̀ 16. Ó ní wọ́n sì rán àwọn ọmọ ẹ̀yìn wọn pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn Hẹ́rọ́dù lọ sọ́dọ̀ rẹ̀ wípé, olùkọ́ni, àwa mọ̀ pé olóòtítọ́ ni ìwọ, ìwọ sì ń kọ́ni lé ọ̀nà Ọlọ́run lé òtítọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì í wojú ẹnikẹ́ni, nítorí ìwọ kì í ṣe ojúsàájú ènìyàn. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ pé àwọn ọmọ ẹ̀yìn Hẹ́rọ́dù, ìyẹn ni pé a ti rí i pé Jòhánù ó ní ọmọ ẹ̀yìn, àbí a ti rí i pé Hẹ́rọ́dù ó ṣe kíni, òun náà ní ọmọ ẹ̀yìn. Àkó ń ṣe báyẹn nìkan, àwọn Farisí náà ní ọmọ ẹ̀yìn. Ẹ já wo ìwé Máàkù, ká lọ wo ìwé Máàkù, ìwé Máàkù orí 2 ẹsẹ̀ 18, orí 2 ẹsẹ̀ 18. Ìwé Máàkù orí 2 ẹsẹ̀ 18, ó ní pé àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àti àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí máa ń gbààwẹ̀. Wọ́n sì wá, wọ́n sì bí pé èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àti àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí fi ń gbààwẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò gbààwẹ̀? A ó rí i pé ńbẹ̀ yẹn a sọ nípa àwọn ọmọ ẹ̀yìn Jòhánù nínú ẹsẹ̀ yìí, a sì sọ nípa àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí. Nítorí náà a ti rí i pé Jòhánù ní ọmọ ẹ̀yìn, àwọn Farisí ní ọmọ ẹ̀yìn, Hẹ́rọ́dù náà ní ọmọ ẹ̀yìn. Nítorí náà láti ní ọmọ ẹ̀yìn kò ń ṣe nǹkan tó ṣàjèjì nígbà yẹn. Nítorí náà tá a bá pé èèyàn ní ọmọ ẹ̀yìn, ìyẹn ò sọ pé dandan wípé onígbàgbọ́ nínú Kristi ni. Matitis ó máa ń wà pẹ̀lú ẹnikẹ́ni tí a bá pè ní rábì. A sọ pé nítorí náà Kì í ṣe orúkọ tó fi ìyàtọ̀ sáàrin onígbàgbọ́ àti aláìgbàgbọ́. Láti fi ìyàtọ̀ yìí hàn ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì. A ó rí i pé nígbà tí Jésù Kristi wà ń bí nípa ti ara tí àwọn èèyàn sì ń tẹ̀lé, wọn kì í pe àwọn ọmọlẹ́yìn ẹ̀ ní Kìrìsìtẹ́nì nígbà yẹn, nítorí pé wọ́n rí gẹ́gẹ́ bí rábì. Nítorí náà ọmọ ẹ̀yìn ni wọ́n tẹ̀ mọ́ wọn lára. Ìyẹn ni pé wọ́n ń pè wọ́n ní matitis, pé ọmọ ẹ̀yìn ni wọ́n, nítorí pé nǹkan tí wọ́n mọ ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé olùkọ́ni lẹ́yìn sí nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù Kristi kú tó jíǹde, tó yẹ pé ìgbàgbọ́ gan wá bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rinlẹ̀, wọ́n rí i pé wọ́n yàtọ̀ sí àwọn yòókù. Nítorí náà àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í pè wọ́n ní orúkọ kan. Kí ni orúkọ yẹn? Wọ́n ń pè wọ́n ní Kìrìsìtẹ́nì. Bíbélì sọ fún wa pé ní Áńtíókù níbi àkọ́kọ́ tí a ti kọ́kọ́ pè wọ́n ní Kìrìsìtẹ́nì. Tá a bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 11, Ìṣe àwọn Àpọ́stélì orí 11, káka ẹsẹ̀ 26, yẹn ní ẹsẹ̀ 26. Ìṣe àwọn Àpọ́stélì orí 11 ẹsẹ̀ 26, ó ní pé nígbà tí ó sì rí, ó mú un wá sí Áńtíókù, ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀, tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀. Ní Áńtíókù lí a sì kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì. A ó rí i pé a pè wọ́n ní Kìrìsìtẹ́nì. Ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n máa ń tọ́ka sí ẹsẹ̀ yìí. Àwọn tí wọ́n rò pé bóyá ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀ yí àwọn dáadáa, wọ́n á tọ́ka sí ẹsẹ̀ yìí. Wọ́n á rí i pé ṣe rí i pé àwọn aláìgbàgbọ́ ló pe àwọn onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì, wípé nítorí náà wọ́n á sọ wípé Kìrìsìtẹ́nì ò ń ṣe orúkọ tó tọ́ fún onígbàgbọ́. Kò rí bẹ́ẹ̀. Màá fi ìdí ẹ̀ hàn wá tó jẹ́ pé nǹkan tí wọ́n sọ yẹn ò fi rí bẹ́ẹ̀, tó fi jẹ́ pé ó tọ́ láti pè onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì. Ẹgbà míì wà tó jẹ́ pé mo tiẹ̀ ti gbọ́ ìránṣẹ́ Ọlọ́run kan tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká ni tó ti sọ báyìí rí, ṣùgbọ́n tó jẹ́ pé kò ń ṣe nǹkan tó tọ́. Ìgbà míì wà tó jẹ́ pé a rí àwọn ẹlẹ́sìn mìíràn náà tí wọ́n ó sọ wípé wọ́n á ní Jésù tẹ́ ń sọ ìgan pé ṣé Kìrìsìtẹ́nì ni, wípé fi ẹsẹ̀ Bíbélì hàn mí tó fi hàn wípé ẹ̀sìn kan wà tẹ́ ń pè ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Oríṣiríṣi àìmọ̀kànmọ̀kàn gbáà ni gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Nítorí pé níbí báyìí ó tọ́ka sí àtọ́ka sí pé ní Áńtíókù ni a ti kọ́kọ́ pè onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì. Àwọn onígbàgbọ́ ńlá pè ní Kìrìsìtẹ́nì. Àti wípé orúkọ tá à ń sọ yìí kì í ṣe ẹ̀ẹ̀kan tó jẹyọ lélẹ̀. Ká lè mọ̀ wípé orúkọ yẹn ti wá gbilẹ̀ nígbà tó yá, nígbà tí à ń ṣe inúnibíni sí Pọ́ọ̀lù, tí Pọ́ọ̀lù dúró níwájú àwọn ọba tí a mú lọ láti rí wípé òun ṣe àtìlẹ́yìn fún nǹkan tó ń wàásù. Ara nǹkan, ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 26, ìyẹn ní orí 26, ká wá wo ẹsẹ̀ 28, ìyẹn ẹsẹ̀ 28. Ìṣe àwọn Àpọ́stélì orí 26, orí 26, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 28. Ó ní pé Agrippa ní ẹni tó ń bá Paul sọ̀rọ̀ ní báyìí. Bẹ́ẹ̀ sọ, ó ní pé Agrippa sì wí fún Paul pé pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú díẹ̀ ìwọ ìbá sọ mí di Kìrìsìtẹ́nì. Ìyẹn ni pé tí Agrippa bá gbàgbọ́ nínú nǹkan tí Paul ń sọ, kí ni nǹkan tí Agrippa ó gbà tí ó dà lẹ́yìn ìgbà tó gbàgbọ́ nínú nǹkan tí Paul ń sọ? Ó ní wípé yóò di Kìrìsìtẹ́nì, yóò da Kìrìsìtẹ́nì. Nítorí náà onígbàgbọ́ là ń pè ní Kìrìsìtẹ́nì. Láti lè mọ̀ sẹ́yìn, ẹ rí i pé àwọn tó sọ nǹkan wọ̀nyí, nǹkan tá à ń sọ tó sọ orúkọ yẹn ní inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, sọ wípé wọ́n sọ pé aláìgbàgbọ́ ni wọ́n. Eléyìí náà kò tí ì gbàgbọ́. Ṣùgbọ́n ṣé àwọn onígbàgbọ́ gan, àwọn àpọ́sítélì Kristi, ṣé wọ́n tẹ́wọ́ gba orúkọ yẹn gẹ́gẹ́ bí orúkọ tó yẹ ká máa pe onígbàgbọ́? Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ á wo inú ìwé Pétérù kìíní, torí pé Pétérù àpọ́sítélì ni, a ó sì rí nǹkan tó kọ láti tọ́ka sí onígbàgbọ́. Ó pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì nínú ẹ̀písítélì rẹ̀. Tá bá wo ìwé Pétérù kìíní orí 4, Pétérù kìíní orí 4, ká wá wo ẹsẹ̀ 16, yẹn ní ẹsẹ̀ 16. Ó ní ṣùgbọ́n bí o bá ń jìyà bí Kìrìsìtẹ́nì, kí ojú kí ó má ṣe tì í, ṣùgbọ́n kí ó kúkú yin Ọlọ́run lógo ní orúkọ yìí. Ó ń sọ nípa ìyà tí àwọn Kìrìsìtẹ́nì máa ń jẹ nípa wípé nítorí ìgbàgbọ́ wọn ní nǹkan tí Pétérù ń sọ yín báyìí. Nítorí náà ó tọ́ka sí onígbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àpọ́sítélì sì ni. Nítorí náà lóòótọ́ àwọn kan ló sọ wá ní orúkọ yẹn, ṣùgbọ́n àwọn àpọ́sítélì, àwọn tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́, àwọn náà tẹ́wọ́ gba orúkọ yẹn. Nítorí náà nǹkan tó tọ́ ni láti pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì. Àwa sọ wípé ó tiẹ̀ jẹ́ orúkọ tó tiẹ̀ tọ́ gan ju orúkọ ọmọ ẹ̀yìn lọ ńgbà míì. Nítorí náà nǹkan tá a sì ń gbìyànjú láti ṣàlàyé ó ní wípé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 21 yẹn tí Pọ́ọ̀lù ti pàdé àwọn ará Éfésù yẹn, tí Bíbélì sọ pé ó pàdé àwọn ọmọ ẹ̀yìn, ìyẹn ò sọ wípé dandan wọn lè jẹ́ onígbàgbọ́. Ìyẹn ò sọ pé, nítorí pé oríṣiríṣi àwọn èèyàn la máa ń pè ní ọmọ ẹ̀yìn. A sọ pé orúkọ tí àwọn àpọ́sítélì pe Kìrìsìtẹ́nì jùlọ nínú ẹ̀kọ́ wọn ò ní onígbàgbọ́. Tá bá wo nínú gbogbo àwọn ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, bóyá èyí tó wà nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì ni o, tàbí èyí tó wà nínú àwọn ẹ̀písítélì wọn, orúkọ tí wọ́n sábà pe onígbàgbọ́ jùlọ òun náà ni onígbàgbọ́. Orúkọ yẹn ni wọ́n sábà pe ẹni tó bá gbàgbọ́ nínú Kristi. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó fi yàtọ̀ sáàrin Kìrìsìtẹ́nì àtẹni tí ò ń ṣe Kìrìsìtẹ́nì ni nǹkan tí wọ́n gbàgbọ́ nípa Kristi. Nǹkan tí wọ́n gbàgbọ́ nípa Kristi òun ló fi yàtọ̀. Ẹlòmíì lè sọ wípé tó bá sì yẹn ni a jẹ́ wípé àwọn ẹlẹ́sìn mìíràn àwọn náà lè pa ara wọn ní onígbàgbọ́. Rárá, wọn ò lè pe ara wọn ní onígbàgbọ́ nínú Kristi. Lóòótọ́ wọ́n lè dárúkọ Kristi, ẹlòmíì gan ìwé tí wọ́n ń lò gan fún ẹ̀sìn wọn, wọ́n lè máa sọ̀rọ̀ nípa Jésù ń bẹ, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé wọ́n gbàgbọ́ nínú Jésù. Ìdí ẹ̀ ni wípé nǹkan téèyàn gbàgbọ́ nípa Kristi ló ṣe pàtàkì. Ǹjẹ́ a gbàgbọ́ wípé ikú rẹ̀, ipò ń ló kú lóòótọ́? Ǹjẹ́ a gbàgbọ́ wípé wọ́n sin ó sì jíǹde? Ǹjẹ́ a gbàgbọ́ wípé lẹ́yìn àjíǹde rẹ̀, ó ní pé nípa bẹ́ẹ̀ ló fi gba ìràpadà àti àìtúsílẹ̀ fún wa ní ọ̀dọ̀ Ọlọ́run? Ǹjẹ́ a gbàgbọ́ wípé ìgbàgbọ́ nínú àjíǹde rẹ̀ òun ló mú ìgbàlà wá, ló mú ìdániláre wá, ló mú wa wá sípò pẹ̀lú Ọlọ́run? Ṣé a gbàgbọ́ nínú yẹn? Nítorí náà nǹkan téèyàn gbàgbọ́ nípa Kristi ló ṣe pàtàkì. Kò nǹkan ṣe kéèyàn gbàgbọ́ pé ẹnìkan wà tó ń jẹ́ Kristi, tàbí nǹkan tí ìwé kan tàbí ìwé mìíràn tó ìwé àwọn ẹlẹ́sìn mìíràn bá sọ nípa Kristi ló ń jẹ́ pé èèyàn gbàgbọ́ nínú Kristi. Nǹkan téèyàn gbàgbọ́ nípa Kristi òun gangan ni nǹkan tó ṣe pàtàkì. A sọ wípé onígbàgbọ́ ni orúkọ tí wọ́n pe ara wọn jù. A sọ pé orúkọ tí àwọn àpọ́sítélì pe Kìrìsìtẹ́nì jùlọ nínú ẹ̀kọ́ wọn ni onígbàgbọ́. Èyí ni wípé ohun tó fi yàtọ̀ sáàrin ènìyàn kan àti ẹnìkejì òun ni ìgbàgbọ́ wọn. Nítorí náà ẹni tí a bá jọ gba nǹkan kan náà gbọ́, a lè perú ẹni bẹ́ẹ̀ ní ará. Rárá, nǹkan tí ẹni tá à ń pè ní ará nínú èdè Gíríìkì wọ́n á pè ní adelphos. Ẹni tá à ń pè ní adelphos, ará, òun ni ẹni tá a jọ gba nǹkan kan náà gbọ́. Ẹ já wo ìwé Róòmù, ìwé Róòmù orí 7, ìwé Róòmù orí 7 ẹsẹ̀ 4, Róòmù orí 7, orí 7 ẹsẹ̀ 4. Ẹ já kà, ó sọ fún wa, ó ní wípé bẹ́ẹ̀ li ẹ̀yin ará mi, ẹ̀yin pẹ̀lú ti di òkú sí òfin nípa ara Kristi, kí ẹ̀yin kí ó lè ní ẹlòmíràn, àní ẹni tí ó jíǹde kúrò nínú òkú, kí àwa kí ó lè so èso fún Ọlọ́run. Àwọn kí ni Paul pe àwọn ará Róòmù? Ó pè wọ́n ní ará. Ìdí ẹ̀ tó pè wọ́n ní ará ò ní pé torí pé wọ́n jọ gba nǹkan kan náà gbọ́. Nínú ìṣe àwọn àpọ́stélì, a rí i pé wọ́n sábà máa ń pe onígbàgbọ́ ní ọmọ ẹ̀yìn gbà míì, ṣùgbọ́n orúkọ tí àwọn àpọ́stélì tí wọ́n pe àwọn onígbàgbọ́ jùlọ nínú gbogbo ẹ̀kọ́ wọn, òun náà ni onígbàgbọ́. A sọ pé kí a tó lè sọ wípé onígbàgbọ́ ni ènìyàn lóòótọ́, a ní láti béèrè wípé kí ni nǹkan tí ẹni yẹn gbàgbọ́. Ǹjẹ́ nǹkan kan náà tí a gbàgbọ́, pàápàá jùlọ nípa Kristi, òun ni ẹni yẹn gbàgbọ́? Nítorí náà a gbọ́dọ̀ béèrè wípé kí ni ẹni yẹn gbàgbọ́. Ẹ jẹ́ ká wá sọ nípa nǹkan téèyàn nílò láti gbàgbọ́ ká tó lè sọ wípé ẹni yẹn ti di ẹni ìgbàlà gẹ́gẹ́ bí tàwa náà, ká lè sọ wípé ará wa ni tàbí onígbàgbọ́ gẹ́gẹ́ bí àwa náà òun lẹni yẹn. Èkíní, òun ni láti gba Jésù Olúwa gbọ́. Láti gba Jésù Olúwa gbọ́. Ẹ jẹ́ á ka ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì orí 16, orí 16. Ìṣe àwọn àpọ́stélì orí 16, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 30 yẹn ní ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30. Màá ka ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ 31. Ó ní ó sì mú wọn jáde, ó ní alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là? Wọ́n sì wí fún un pé gba Jésù Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú. Ó ní pé kí ni wọ́n sọ pé kó ṣe kó lè di ẹni ìgbàlà? Wọ́n ní gba Jésù Olúwa gbọ́, gba Jésù Olúwa gbọ́. Nítorí náà kéèyàn tó lè sọ pé òun ti di ẹni ìgbàlà bíi tàwa náà, ó gbọ́dọ̀ gba Jésù Olúwa gbọ́. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa ṣe, tí ó jẹ́ kí n máa mú àwọn kókó ìjáde, òun ni wípé mo fẹ́ ká mọ nǹkan tó túmọ̀ sí tí a máa sọ pé èèyàn ti gba Jésù gbọ́. Ká wá wò ó wípé ǹjẹ́ àwọn tá à ń sọ̀rọ̀ wọn nínú ìwé ìsìn àwọn àpọ́sítélì orí 19 yẹn, àwọn ará Éfésù yẹn, ṣé wọ́n ti gba àwọn nǹkan yẹn gbọ́? Tó bá yẹ pé wọ́n ti gba àwọn nǹkan yẹn gbọ́, a lè sọ wípé onígbàgbọ́ ni wọ́n lóòótọ́, torí pé wọ́n pè wọ́n lọ́mọ ẹ̀yìn. Nítorí náà à ń wò wípé Ọmọ ẹ̀yìn tí wọ́n pè wọ́n yìí, sónígbàgbọ́ ni wọ́n lóòótọ́? Torí a máa ń pe àwọn onígbàgbọ́ náà lọ́mọ ẹ̀yìn, a sì máa ń pe àwọn aláìgbàgbọ́ náà lọ́mọ ẹ̀yìn. Ó ní í ṣe pẹ̀lú pé wọ́n ń tẹ̀lé olùkọ́ kan tàbí òmíràn. Nítorí náà a fẹ́ béèrè pé kí ni nǹkan tí ènìyàn gbọ́dọ̀ gbàgbọ́ kó tó lè jẹ́ onígbàgbọ́, kó tó lè jẹ́ Kristẹni? Sí àwọn ará Éfésù yẹn tí wọ́n ti gba àwọn nǹkan yẹn gbọ́? Tá a bá lè dáhùn wípé wọ́n ti gba àwọn nǹkan yẹn gbọ́, a jẹ́ pé a sọ pé a jẹ́ pé wọ́n ti di onígbàgbọ́ kí Pọ́ọ̀lù tó pàdé wọn nìyẹn. Nítorí náà a sọ pé téèyàn tó lè di ẹni ìgbàlà, ó gbọ́dọ̀ gba Jésù Olúwa gbọ́. Kí ni ọ̀nà mìíràn tí Bíbélì tó fi ṣàlàyé tàbí ṣàpèjúwe nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣe kó tó lè di pé ó pe rẹ̀ ní onígbàgbọ́? Ọ̀nà mìíràn ni pé láti gba ọ̀rọ̀ ìgbàlà, ó gbọ́dọ̀ tẹ́wọ́ gba ọ̀rọ̀ ìgbàlà. Ẹ jẹ́ á wo Ìṣe àwọn Àpọ́stélì orí 11, Ìṣe àwọn Àpọ́stélì orí 11, orí 11. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 14 sí 15. Ó ní pé ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo ilé rẹ là. Bí ó sì ti bẹ̀rẹ̀ sí í sọ, ẹ̀mí mímọ́ sì bà lé wọn gẹ́gẹ́ bí ó ti bà lé wa lé àtètèkọ́ṣe. Ó ní pé èyí tí ó sọ ọ̀rọ̀ fún wọn, èyí tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo ilé rẹ là. Nítorí náà téèyàn bá gbọ́ ọ̀rọ̀ ìgbàlà, a ó ṣe kí ni o? A ó gbà á là. Tó sì gbàgbọ́ nínú ẹ̀, a ó ṣe kí ni o? A ó gbà á là. Nítorí náà, ǹjẹ́ wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ìgbàlà? Ǹjẹ́ wọ́n ti gba Jésù Olúwa gbọ́? Ẹ jẹ́ á wo ọ̀nà mìíràn tí a tún fi ṣàlàyé nǹkan téèyàn nílò láti ṣe láti gba Jésù Olúwa gbọ́. Ẹ jẹ́ á wo ìwé Róòmù orí 10, ìwé Róòmù orí 10, àyẹn ní orí 10. A ó kà láti ẹsẹ̀ 8 sí 10. Ó ní ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, lé ẹnu rẹ àti lé ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù, pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. A ó rí i pé ẹsẹ̀ kẹsàn-án yẹn ńlá fẹ́ tẹnumọ́. Ó ní pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì gbàgbọ́ ní ọkàn rẹ nípa àjíǹde rẹ̀ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, ó ní a ó gbà ọ́ là. Nítorí náà àwọn ará Éfésù, ǹjẹ́ wọ́n ti gbà yẹn gbọ́? Àwọn tí Pọ́ọ̀lù bá pàdé yẹn, ṣé wọ́n ti gbàgbọ́ wípé Jésù Kristi ó jíǹde kúrò nínú òkú? Nǹkan mìíràn tá a tún fi lè ṣàyẹ̀wò wípé bóyá wọ́n ti gbàgbọ́, ó ní pé ìgbàlà túmọ̀ sí wípé láti gbàgbọ́ nínú ikú, ìsìnkú àti àjíǹde Kristi. Ìyẹn wà nínú ìwé Kọ́ríńtì orí kẹrin, orí 15, ìyẹn lórí 15, láti ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 7. Nítorí náà a sọ pé gbólóhùn àwọn ọmọ ẹ̀yìn yẹn, tá a bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, orí 19 báyìí, Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 yẹn, Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, orí 19 yẹn, ẹ jẹ́ á padà síbẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 2. Ó ní pé ó wí fún wọn pé ẹ̀yin á gba ẹ̀mí mímọ́ ná nígbà tí ẹ̀yin gbàgbọ́. Wọ́n sì wí fún un pé àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Nítorí náà a sọ pé gbólóhùn àwọn ọmọ ẹ̀yìn yìí, àwọn tá a pè ní ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn, ó fi hàn wípé wọn kò tí ì gbàgbọ́ nínú ohun tó ṣe pàtàkì fún ìgbàlà. A ó rí i pé nǹkan tí Pọ́ọ̀lù ṣe níbẹ̀ yẹn nínú ìbéèrè rẹ̀, ó ní pé ǹjẹ́ ẹ̀yin gba ẹ̀mí mímọ́ nígbà tí ẹ̀yin gbàgbọ́? Ìyẹn ni pé Pọ́ọ̀lù ní lọ́kàn wípé wọ́n ti gbàgbọ́, ṣùgbọ́n ìdáhùn wọn fi hàn wípé wọn ò tí ì gbàgbọ́. Ẹ jẹ́ kí n tún kà. Ó ní pé ó wí fún wọn pé ẹ̀yin á gba ẹ̀mí mímọ́ ná nígbà tí ẹ̀yin gbàgbọ́. Ìdáhùn wọn ó ní pé àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Nítorí náà wọn ò tí ì gbọ́ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú Kristi. Ẹ lè sọ pé wọn ò sọ wípé àwọn ò tí ì gbọ́ nípa Kristi náà, wọ́n sọ pé àwọn ò tí ì gbọ́ nípa ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́? Ó ní pé ó ń jẹ́rìí Kristi. Ohun ẹ̀mí tó ń jẹ́rìí Kristi ni ẹ̀mí mímọ́. A ó sì rí i pé kò sí ẹnikẹ́ni nínú ìwé ìṣe àwọn àpọ́stélì tó jẹ́ wípé ó gbàgbọ́ tí ò gba ẹ̀mí mímọ́. Gbogbo wọn ni wọ́n gba ẹ̀mí mímọ́, àwọn tó gbàgbọ́. Nítorí náà tí wọ́n bá sọ wípé èèyàn ò gbọ́ rí wípé ẹ̀mí mímọ́ wà, a jẹ́ pé ènìyàn ò tí ì gbọ́ ìhìn rere nìyẹn. Nítorí pé gbogbo àwọn tó gbọ́ ìhìn rere nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, gbogbo wọn wọ́n gba ẹ̀mí mímọ́. Tá bá tiẹ̀ wá tún gbọ́ nǹkan tí wọ́n sọ nínú ìbánisọ̀rọ̀ àwọn méjèèjì síwájú, a ó rí i pé lóòótọ́ lóòótọ́ wọn ò tí ì gbọ́ ìhìn rere Kristi. Ìdí ẹ̀ tí wọn ò ti fi ìgbàgbọ́ nínú ìhìn rere Kristi torí pé wọn ò tí ì gbọ́ ni. Kò ń ṣe pé bóyá torí pé wọ́n gbọ́ wọn ò gbàgbọ́. Ẹ jẹ́ á wo nǹkan tó ń tún sọ ní ẹsẹ̀ kẹta. Ó ní pé ó sì wí pé ǹjẹ́ baptísímù wo lè aha baptísì yín sí? Ó ní pé wọ́n sì wí pé sí baptísímù Jòhánù. Nítorí náà wọn ò mọ̀ ju nǹkan tí Jòhánù ń wàásù lọ nínú ìwàásù ìhìnrere rẹ̀. Kí ni nǹkan tí Jòhánù ń wàásù? Jòhánù ń wàásù wípé ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Kò wàásù ikú àtàjíǹde Kristi torí pé kò ń ṣe nǹkan tó ti ṣẹlẹ̀ ńgbà yẹn. Nítorí náà ibi tí wọ́n mọ̀ dé nìyẹn, ibi tí wọ́n mọ ìpinnu Ọlọ́run dé nìyẹn. Wọn ò tí ì tẹ́wọ́ gba ìhìnrere Kristi èyí tó farahàn nípasẹ̀ ikú àtàjíǹde Kristi. A sọ wípé ohun tí wọ́n gbàgbọ́ ni ohun tí wọ́n gbọ́. Kí ni nǹkan tí wọ́n gbọ́? Wọ́n gbọ́ nípa baptísímù Jòhánù. Wọn ò tí ì gbọ́ nǹkan kan nípa ẹ̀rí tí ẹ̀mí mímọ́ ń jẹ́. Kí ni ẹ̀rí tí ẹ̀mí mímọ́ ń jẹ́? Ẹ̀mí mímọ́ ń fi yẹn ń fi òye ìgbàlà yé aráyé. Nítorí náà wọn ò tí ì gbọ́ nípa iṣẹ́ ìgbàlà tí Jésù ti ṣe. A sọ pé nítorí náà àwọn tí kò mọ ẹ̀mí mímọ́ ní ìṣe àwọn àpọ́stélì yìí, ìṣe àwọn àpọ́stélì orí 19 ẹsẹ̀ 1 tí à ń kà yẹn, kò tí ì gbọ́ ìyìn rere Kristi. Kò ṣeé ṣe fún wọn láti jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ ni wọ́n jẹ́, nítorí pé a pè wọ́n ní ọmọ ẹ̀yìn. Akẹ́kọ̀ọ́ ni wọ́n jẹ́ tó jẹ́ pé wọ́n ń gbàgbọ́ nínú ìlérí ìgbàlà tó ń bọ̀, èyí tó wà lábẹ́ májẹ̀mú láéláé. Nítorí pé gbogbo nǹkan tí wọ́n ti gbọ́, ìlérí ìgbàlà tó ń bọ̀ nípasẹ̀ Kristi, ó nìkan ni gbogbo nǹkan tí wọ́n ti gbọ́. Nítorí náà nǹkan tí wọ́n gbàgbọ́ kí Pọ́ọ̀lù tó dé, ó ní nǹkan tí Ọlọ́run ti ṣe gẹ́gẹ́ bí ìlérí nínú májẹ̀mú láéláé, eléyìí tó jẹ́ wípé Jòhánù fúnra rẹ̀ tó yẹ pé ó ń sọ. Nítorí náà Jòhánù ń sọ nípa ìlérí tọ́lọ́run ó múṣẹ nípasẹ̀ Kristi ni. Ibẹ̀ yẹn ni wọ́n gbàgbọ́ dé. Wọ́n gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run, ṣùgbọ́n ìmúṣẹ ìlérí yẹn ti ṣẹlẹ̀, wọn ò sì tí ì gbọ́ nípa rẹ̀. Nítorí náà wọn ò tí ì gbàgbọ́ nínú yẹn. Ẹ jẹ́ nǹkan kan tá a kọ sílẹ̀ fún wa. A sọ pé kí ló dé tí Paul kò déédéé gbé ọwọ́ lé wọn láì wàásù Kristi fún wọn? Ìyẹn ni pé láì sọ fún wọn nípa Kristi, torí pé tó yẹ pé wọ́n ti gbàgbọ́ nínú Kristi. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò ní ẹsẹ̀ yẹn ni pé àwọn tá à ń sọ yìí onígbàgbọ́ ni wọ́n, pé wọ́n ti gbàgbọ́ nínú Kristi, wípé ṣùgbọ́n wọn kàn tí ì gba ẹ̀mí mímọ́ ni. Èmi rò pé tó bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó yẹ ká rí kà ńbẹ̀ ò ní wípé Paul kó kàn á gbọ́wọ́ lé wọn lórí ni, kó sì gbàdúrà fún wọn kí wọ́n sì gba ẹ̀mí mímọ́. Àbí torí bí ẹ̀mí mímọ́ nìkan ni wọn ò tí ì gbà? Rárá, kò ń sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò tí ì gbàgbọ́ nínú Kristi gan, nítorí pé wọn ò tí ì gbọ́ ìhìnrere Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Paul ò dìde gbọ́wọ́ lé wọn lórí, ó kọ́kọ́ sọ fún wọn nípa Kristi. Ẹ já wo ẹsẹ̀ 4 sí 5 yẹn, ẹ rí nǹkan tá à ń sọ nísìnyí. Ó ní pé Paul sì wí pé nítòótọ́ ni Jòhánù fi omi baptisi. Paul sì wí pé nítòótọ́ ni Jòhánù fi baptísímù ti ìrònúpìwàdà baptisi. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. Ibẹ̀ yẹn ló ti sọ fún wọn nípa Kristi. Ó ní pé Jòhánù tẹ́ sọ pé ẹ gbàgbọ́ yẹn, nǹkan tí ẹnìkan wà tó yẹ pé Jòhánù yẹn ń tọ́ka sí. Ta ni Jòhánù yẹn ń tọ́ka sí? Ó ń tọ́ka sí Jésù Kristi. Kí ni nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn? Ó ń wàásù Jésù fún wọn. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, àbáptísì wọn ní orúkọ Jésù Olúwa. Nígbà tí wọ́n gbọ́ kíni? Nígbà tí wọ́n gbọ́ ìwàásù Kristi tí Paul ṣe fún wọn. Nítorí náà a jẹ́ pé àwọn tá à ń sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nígbà yẹn ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. A sọ pé ohun tó fi hàn wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ di ẹni ìgbàlà lẹ́yìn ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Paul ni wípé ẹ̀mí mímọ́ bà lé wọn. Àyàfi ọjọ́ Pẹ́ńtíkọ́sì, gbogbo àwọn tí ẹ̀mí mímọ́ bà lé nínú ìṣe àwọn àpọ́sítélì, gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Tá a bá wo ìṣe àwọn àpọ́sítélì orí 10, àwọn tó gba ẹ̀mí mímọ́ ń bẹ̀, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Tá a bá wo orí 8 gan, nígbà tí Fílípì tó wàásù ní Samaria, tí wọ́n rán àwọn àpọ́sítélì sí wọn láti lọ gbọ́wọ́lé wọn, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Níbí báyìí náà, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Nítorí náà àwọn tó lẹ́yìn ọjọ́ Pentecost, gbogbo àwọn tó gba ẹ̀mí mímọ́, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ náà máa ń gba ẹ̀mí mímọ́. Nítorí náà tí Lúùkù ẹni tó kọ̀wé yẹn tó bá fẹ́ fi hàn wá wípé àwọn kan ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, á sọ wípé wọ́n gba ẹ̀mí mímọ́. Nítorí náà tí àwọn tá à ń ṣàlàyé yìí tí wọn ò yàtọ̀. A sọ pé Pétérù sọ wípé ìgbàgbọ́ nìkan ó ní ohun àmúyẹ láti gba ẹ̀mí mímọ́. Pétérù sọ bẹ́ẹ̀ lọ́jọ́ Pentecost. Nítorí náà bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́ yẹn, a jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Nítorí náà àwọn ará Éfésù kì í ṣe onígbàgbọ́ tí kò tí ì gba ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń rò, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn tó yẹ pé wọ́n ń kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n tó yẹ pé wọn ò tí ì gbọ́ ìhìnrere Kristi, àwọn ni wọ́n jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Pọ́ọ̀lù wàásù ìhìnrere Kristi fún wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Nítorí náà ìrètí mi ò ní wípé a ó lè ṣàlàyé ibi tá à ń sọ yìí, ìyẹn ni ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 19 ẹsẹ̀ 1 sí 6, láti lè fi hàn fún ẹnikẹ́ni tí ó bá ń béèrè lọ́wọ́ wa tàbí ẹnikẹ́ni tá a bá ń kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run wípé àwọn eléyìí òun ń ṣe onígbàgbọ́ tí kò tí ì gba ẹ̀mí mímọ́. Nítorí ẹ̀kọ́ tó wọ́pọ̀ nínú ìwàásù ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ni láti lè sọ wípé ìyàtọ̀ wà Nínú nǹkan tí wọ́n máa ń fẹ́ fi hàn náà ni pé ìyàtọ̀ wà nínú kéèyàn gba ẹ̀mí mímọ́ àti kéèyàn gbàgbọ́ nínú Kristi. Nítorí náà wọ́n á lo abala Bíbélì láti ṣàlàyé rẹ̀. Rárá, àwọn tí à ń sọ̀rọ̀ wọn níbẹ̀ yẹn, àwọn tó jẹ́ pé wọn ò tí ì di onígbàgbọ́ kí wọ́n tó ṣe alábàápàdé Pọ́ọ̀lù ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.